So tá a bá ń sọ nípa mágùn, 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 kí ọkùnrin àti obìnrin kan lẹ̀ pọ̀, ṣé mágùn náà ni kí la lè pè é?
Ẹ ti rí ìyẹn, Yorùbá level ni o, kì í ṣe mágùn. Tá a bá sọ nípa mágùn, mágùn lè jẹ́ bóyá èèyàn ń gbó, àbí bóyá ó ń kọ, àbí ó fẹ́ kọ bí àkùkọ, Àbí kó tàkìtì, àbí kó máa béèrè omi, mágùn nìyẹn.
àbí kó tàkìtì.
Ṣùgbọ́n pé bóyá ọkùnrin àti obìnrin fuse papọ̀ during sexual intercourse, Wọ́n lẹ̀pọ̀, wọ́n wá lè túpa, wọ́n lè padà mọ́.
wọ́n lẹ̀pọ̀. Bó ṣe máa ṣe láàrin àwọn ajá.
Ìyẹn ò bẹ́ẹ̀ ni, lára àwọn ajá, àwọn animal ní ìbọn, ó máa ń ṣẹlẹ̀ ní human being náà. Bẹ́ẹ̀ ni, it's rare, but ó máa ń ṣẹlẹ̀. So it's a condition called penis captivus. Penis captivus, penis, penis, captivus, captivus. But tí nǹkan penis captivus, penis captivus ẹ, nǹkan tó mean ni wípé the fusion of the penis with the muscles of the vagina, and the muscles of the vagina contracts and make it difficult for the penis to be removed again. It fuses, the muscles of the vagina fuses.
Ó ti lẹ̀pọ̀.
Ó ti lẹ̀pọ̀, ó lẹ̀pọ̀ pẹ̀lú penis yẹn, and the reason is because of a medical condition the woman has called vaginismus.
Vagi.
Vaginismus, that is vaginis
mus.
Mus, vaginismus, bẹ́ẹ̀ni.
So bó ṣe máa ń wáyé
Bó ṣe máa ń wáyé nìyẹn, a máa ń pè ní vaginismus. Ṣùgbọ́n nǹkan mo fẹ́ ká mọ̀ ni, ṣe ti rí vaginismus yẹn, àwọn èèyàn máa ṣe ti rí àwọn tó bá tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, àwọn èèyàn máa lọ́dọ̀ babaláwo. Àná yá yá, ah, wọ́n fọwọ́n dá wọ́n lu ní mágùn ní ẹ máa ibi pé wọ́n tún máa fi wọ́n ṣẹ̀sín. Wọ́n wá fi aṣọ wrap wọn papọ̀ báyìí, àbí kọ́ wọ́n ní jeans, wọ́n wá wọ jeans mi kan, jeans kan náà fáwọn méjèèjì, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ní ẹ̀rí. Irọ́ o, irọ́ Yorùbá ni, Yorùbá level ni, Yorùbá level ni. Ordinary kíni máa yẹn ní condition tá à ń pè ní penis captivus ni. Woman yẹn náà dẹ̀, woman yẹn ló dẹ̀ kó bá, obìnrin yẹn ló kó bá o.
Ara obìnrin ló wà.
Àbá bọ̀, kì í ṣe pé bóyá obìnrin yẹn ní disease o, irọ́ o.
Àrùn kọ́, àìsàn kọ́.
Kì í ṣe àrùn, ó máa ń ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n pé involuntary, ẹ bá ní involuntary action, nǹkan tó yẹ pé bóyá yẹn ò plan, body kan Body malfunction ni.
tí ó mọ̀ tó kàn wá. Ara ló ṣe bẹ́ẹ̀.
Ara ló ṣe bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n pé
Kí ni yẹn sà, ṣé tó bá ṣé ó máa ń ṣèyàn lemọ́lemọ́ ni àbí tó bá
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni.
Fún irú ẹni bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ìfẹ́ ẹni ẹ lè má mọ̀ kó máa ṣe òun, ó kàn lè ṣe.
Tó bá ṣe á ṣe báyìí sí, ó tún lè máa ṣe àwọn tó lè tún padà tó wáyé ńjọ́ mi.
Ó lè má ṣe mọ́. Bẹ́ẹ̀ Ó lè tún padà wálé, ṣùgbọ́n ó rí à Kó tó wáyé.
Ó lè tún padà wáyé. Kó tó wáyé.
Ṣùgbọ́n vaginismus yẹn, nǹkan mo fẹ́ ká mọ̀ ni wípé tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ síyàn, ọ̀nà àbáyọ wà.
Kí lọ̀nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni wípé nínú kó jẹ́ kí kẹ́ni ẹ farabalẹ̀, kó má kí ọkùnrin má force láti yọ kíní yẹn o. Bẹ́ẹ̀ ni, ẹ mọ reason.
Ṣó ṣe fi tipátipá yọ?
Ah, tí ó máa ní injury, ó lè affect ìkọ́jà, kò lè yọ, kò lè yọ, kò possible.
Kò possible rárá.
Kò lè yọ, ó ti fuse. And ìdí tó fi ṣẹlẹ̀ ní ẹ rí pé ṣé ti rí tí obìnrin àtọkùnrin bá ní sexual intercourse, ṣé ti rí bí walls of the vagina yẹn, ẹ rí pé ó máa ń contrast, ó máa ń relax.
A máa fún, A máa a máa fún.
ó máa fún. Èyí tá máa fún Ibi tó ti fún tí a máa fún kó fún ni wípé tóbìnrin yẹn bá ti reach orgasm.
Orgasm, yeah.
Ẹ rí pé ó máa fún, tó bá ti rí orgasm, ẹ ah, dáhùn obìnrin ti release, a máa rọ̀, kò ní ní ọkùnrin ò ní gbádùn ẹ̀ púpọ̀. But tó bá ti di báyìí, ah, dáhùn para obìnrin tight gan, kìíní kan kìíní ní àmà dùn. So bó ṣe ń tight yẹn, tóun ò bá ṣọ́ra, tí body bá lọ, tí àwọn Tó bá lọ react, wọ́n kàn tó wá fún, á fún ju normal level lọ.
Ó lè bá lọ react. Ẹ ṣe wọ́n pé ayé tá wà ń sìn, ayé pé ọkùnrin á ti lo nǹkan, obìnrin náà ti wà òkè.
Bẹ́ẹ̀ni.
Táwọn méjì bá wà òkè, ṣé wíwẹ̀ lè wáyé?
Ẹ ti rí, táwọn tó kù bá wà òkè, Táwọn méjì bá wà òkè, kò dìgbà tó bá wà òkè kó tó lè wáyé.
Táwọn méjèèjì bá wà òkè.
Ó lè wà òkè kó má wáyé o, because tó bá wà òkè, obìnrin ẹ̀gbọ́n ó máa fẹ́ máa release. Kò tó bá lè release, kò lè fa kí nǹkan kan kó Kó lẹ̀pọ̀.
Ó lẹ̀pọ̀.
So ẹ ti rí, tó bá ti wá contrast,
Tó bá ti lẹ̀ pọ̀.
Tó bá ti lẹ̀pọ̀, òun ni kíní ọ̀ní ṣe jẹ́. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ ni wípé nínú kẹ́ni ẹ farabalẹ̀, tó bá farabalẹ̀, kó relax, so that ó with time kíní yẹn máa Tá bá ti wálẹ̀, Á padà rí yọ.
Táwọn ọkùnrin bá ti wálẹ̀, á padà lè rí yọ.
Ṣùgbọ́n á padà rí yọ yẹn, ó depend lórí bí vaginal walls yẹn, àwọn muscles yẹn bá ṣe lè Tó bá ti lè relax.
Tá bá ti túra ká.
And kó bá máa relax, tó bá ti try many things, tó bá ti, there is what we call in the medical field muscle relaxant.
Muscle Relaxant.
relaxant. Àwọn there are many, we have different muscular relaxants.
Abẹ́rẹ́ ni àbóògùn lílò?
Oògùn ni. Abẹ́rẹ́ náà wà, bọ̀ oògùn wọn ẹ máa pè kan ní tizanidine. There are many types of muscular.
Tó bá tó wá ṣẹlẹ̀ báyẹn, ṣé ọ̀dọ̀ aláàfáà ní kó lọ, babaláwo ní kó lọ, tàbí hospital?
Irọ́. Hospital ní kan lọ.
Ní kó lù wọ́n lọ.
Bẹ́ẹ̀, gbogbo àwọn babaláwo fẹ́ fi wọ́n ṣe jẹun jẹun nù. Wọ́n kò sí nǹkan tó jọ
Ẹ bọ̀ tí ọkùnrin àti obìnrin bá lẹ̀pọ̀ náà, bí wọ́n bá pariwo, kò sẹ́ tó fẹ́, àwọn èèyàn máa rescue wọn náà ni.
Ẹ tó bá rescue wọn, mistake tó ń ṣe ni pé kì í ṣe pé bóyá mágùn ní mágùn kọ woman, the medical condition called vaginismus ló ṣẹlẹ̀.
Níbẹ̀ yẹn.
Níbẹ̀ yẹn, nípa ní on the part of the woman. On the part of the man, penis captivus ló ṣẹlẹ̀.
Ló ṣẹlẹ̀ ńbẹ̀.
So penis captivus yẹn happens as a result of the woman walls of the vagina, the muscle of the vagina clipping to the penis of the man. So ó dìgbà tí walls vagina yẹn bá ti relax, wọ́n mo ṣe ń pè ní muscular relaxant. Tí máa yẹn bá ẹ̀wọ̀n pé tí muscle máa yẹn náà bá àwọn muscle penis tó bá relax, ẹ̀wọ̀n pé blood máa flow back.
Padà sí inú ọpọlọ lọ́hùn.
Kíní ọkùnrin yẹn náà máa wá, ó máa relax.
Àwa lè
Then tí obìnrin yẹn náà, tí muscle yẹn náà bá relax, gbogbo fúnpọ̀ yẹn náà máa Adẹ̀rálẹ̀.
Adẹ̀rálẹ̀. Àwọn ará iyọ̀ tó máa jáde.
So any other thing.
Nọ́mbà yín sà, fáwọn táwọn fẹ́ pè yín, nọ́mbà yín lórí ọ̀rọ̀ tí agbára lè ní, nọ́mbà yín.
Nọ́mbà mi rè 09060759528.
Lẹ́ẹ̀kan sí i.
09060759528.
Ó dàbọ̀, ẹ ṣé o.